Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí tí wàá ti kọjá bẹ́ẹ̀ báyìí o, láàrin wòlíì Nasiri àti alàgbà Àṣẹ Òní. Ọ̀rọ̀ tó ń bára wọn múlẹ̀ yìí kò kọjá bẹ́ẹ̀, ó kọjá bá ṣe ń rò lọ. Wọ́n ní ó dàbí pé wọ́n fẹ́ wá kidnap bàbá Ìsíkáyà ni o. Ẹ tiẹ̀ já kọ́kọ́ gbọ́ ohun tí Àṣẹ Òní sọ.
Church ló dàdàkudà. Tó o bá bá mi dẹ́rù rẹ̀ wò ń bí, mo fọlọ́run bàbá mi ṣe ẹ̀rí. Tó o bá ya wèrè ń bí, màá ya Bíbélì wájú gbogbo èèyàn wípé Ọlọ́run tí mò ń sí òsì mọ́. Mi ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run kan lásán. Mo lè sọ báyìí rẹ yóò ṣe ní for the next 100 years tí ò sí wòlíì tí ó gbọ́ lọ́wọ́ ẹ̀. Mi ò kàn kí mi ò jókòó sígbó lásán. I'm a dangerous man of God. Don't dare that. Very dangerous. Very dangerous. Tí wọ́n bá lè dífá nílùú Iléṣà.
If they can even go with their occultic in the nation,
They consulted the Ifá oracle.
Wọ́n dífá nínú.
Wọ́n ní kẹ́ni tí ó ṣe àṣẹ akùnrin yẹn, wọ́n gbé délé babaláwo, wọ́n dífá. Ifá ní ẹgbẹ́ lọ́bọ̀ ẹni tó ń jáṣe òní. Kí ló ṣe fáṣọ òní tó fi yára?
Ẹ̀yin tèmi, ṣé ìnáwó tí wàá gbàṣẹ òní báyìí pé àwọn ohun tó ń filẹ̀, àwọn ohun tí kọjá ohun orí altar now? Kí wọ́n ṣàlàyé n tó bá àwọn ohun yìí jáde. Bàbá yìí tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Wọ́n ní wọ́n fẹ́ dọ́gbọ́n kidnap wọn ni o. Wọ́n ní lórí ọ̀rọ̀ pé àwọn sọ àwọn ìran ẹ ṣáà rántí ìgbà tó ń sọ ìran fún Tinubu, Bọ́lá Ààrẹ, Tọ́pẹ́ Àlàbí, gbogbo time yẹn àti bàbá Ẹsìkáyà. Wọ́n ní ó dàbí kí ìdí eléyìí ni Àṣẹ Òní ṣe jáde o. Bọ̀ jáde tó wá jáde, gbogbo ọ̀rọ̀ tó ń ṣe lórí media yìí, wọ́n nìyẹn kéré. Wọ́n ní nǹkan tó fẹ́ ṣe fún wọn ni pé wọ́n fẹ́ kidnap wọn, wọ́n wá make sure wọ́n confess nínú kámẹ́rà, so wọn ò ní lè jáde mọ́, wọn silence of ẹ wo ẹ gbọ́ lẹ́nu bàbá yìí, ọ̀rọ̀ yìí gbẹnu tán. Please don't forget to subscribe, like and share this CrossBlog XTV. Àti sọ fún mi pé bó bá ṣe ń jáde, òun náà làwọn máa mú tó yín létí.
Tí àyànfẹ́, àṣírí Àṣẹ Òní rèé o fún gbogbo ọmọ Ọlọ́run kárí ayé àti fún gbogbo àwọn bàbá wa nínú ìjọ Àpọ́sù ti Kristi àti fún àwọn àyànfẹ́, pàápàá fún bàbá mi wòlíì Káyọ̀ Olúbóyè Ọládèjì. Àṣírí àkọ́kọ́ rèé o. Àṣẹ Òní mọ̀ pé èmi àtòun ò lórúkọ. Media ló jẹ́ kí ayé ó mà wá. Ó wá ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó fẹ́ dá ariwo sílẹ̀ sórí bàbá mi Èsíkáyà kí gbogbo ayé lè máa sọ wípé Èsíkáyà gbéná sí ìlọlẹ́jọ́ o, CAC gbéná sí ìlọlẹ́jọ́ o, àwọn aláṣẹ gbéná sí ìlọlẹ́jọ́ o. Whereas gbogbo àwọn èèyàn yìí, wọn ò rí tiwa rò. Iṣẹ́ tí ọba àwọn bá gbélé wọn lọ́wọ́ fún ìjọ àti fún gbogbo ayé ni wọ́n ń ṣe. Àṣẹ Òní fẹ́ rí dájú wípé torí nígbà tó bá ṣẹlẹ̀ tán, ayé ò ní gbórúkọ mi mọ́, wọn ò ní gbórúkọ Àṣẹ Òní mọ́. Èsíkáyà ní gbogbo ayé yóò máa múrúkọ rẹ̀ káàkiri. Ìyẹn ni àṣírí àkọ́kọ́ ohun tó ń ṣẹlẹ̀ o tí Àṣẹ Òní ṣe o, tó torí ẹ̀ ṣe gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Ó dẹ̀ mọ̀ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ló wà fún bàbá mi Èsíkáyà. Ìgbà tí wọ́n ti ṣe tolóbìnrin dé, tí wọ́n rí i pé wọ́n ò succeed, ní àwọn group ministry Àṣẹ Òní àti Àṣẹ Òní náà tó lọ wọ̀dí ara wọn pé kí làwọn lè ṣe, pé ẹ jẹ́ ká tó lo ọ̀rọ̀ Násírì ká tó lè fi pariwo míì lé lórí. Mo dẹ̀ gbàdúrà lábẹ́ bó ti wọ́n rí, gbogbo ogun tó dìde fún bàbá Èsíkáyà nínú ìjọ CAC yìí, Ọlọ́run yóò bá wa ṣẹ. Tí mo èmi àti bàbá òdẹ nízù àtàwọn ọmọ Ọlọ́run bí kò ṣe pé kí wọ́n dá ìṣọ̀kan àlàáfíà padà sí ìjọ tí wọ́n bá fẹ́, àti kí wọ́n rò ọjọ́ ọ̀la ìgbà tí wọ́n bá parí iṣẹ́ yìí nínú ìjọ àti iṣẹ́ táwọn bàbá ńlá wa ti ṣe àti ohun táwọn ọmọ ọjọ́ ọ̀la ń bọ̀ wá bá. Mi ò ní ìṣù pẹ̀lú àwọn bàbá. Àṣírí àkọ́kọ́ tí Àṣẹ Òní fẹ́ nìyẹn. Ó tó fẹ́ gbé ariwo mi, ó mà pàwọ́ ọ̀ lórúkọ tá a bá kà sí kankan, so ó tó fẹ́ gbáriwo mi sórí CAC. Ìyẹn ìkíní. Àṣírí èkejì, Àṣẹ òní fẹ́ ìgbésẹ̀ tó ń gbé yìí, tí ó ń ṣe lọ yìí. Ìdí tó fi ń ṣe ni pé ó fẹ́ sọ wípé lọ́jọ́ ọ̀la pé ìgbà tí Násírì àtàwọn aláṣẹ fà á, òun lòun lolùgbàlà wọn. Ó fẹ́ sọra rẹ̀ dolùgbàlà fún bàbá Ìskáyà àti àwọn olórí ìjọ CAC, kí gbogbo èèyàn lè sọ, "Ah," kóun lè máa sọ torí onísọkúsọ ni, kí gbogbo kó lè máa sọ pé, "Ah, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí Násìrì dúró tó ń bá àwọn aláṣẹ jà, òun lòun gbà wọ́n lẹ̀ lọ́wọ́, òun lòun gbà àwọn aláṣẹ àti Ìskáyà sílẹ̀ lọ́wọ́ àwọn aláṣẹ, òun lòun gbà wọ́n lẹ̀." Èkejì, ó fẹ́ fi ara rẹ̀ sí ipò olùgbàlà ní ọjọ́ ọ̀la láti máa ṣèrègùn fún ìjọ CAC àtàwọn bàbá mi nínú ìjọ yẹn àti fún bàbá mi Ìskáyà pé òun ló lùgbàlà wọn. Àṣírí èkejì tó torí ẹ̀ ṣe gbogbo ẹni, torí òun fúnra ẹ̀ mọ̀ pé òun ò tó gbagbá sùn lọ́yẹ, òun ò láyà láti wá kò mí lójú, ló wá ń sá sí abẹ́ bàbá Ìskáyà, tó wá ń lorúkọ bàbá Ìskáyà. Irọ́ ló pa o. So ó fi ń wá ògo orí afẹ́fẹ́ ni. Number 3, àṣírí ẹ̀kẹta tí àṣẹ òní rèé o. Orin mi kan sọ wípé àwọn kan wáyé wa wá, kì í ṣe láti ṣayé wa lóore, wọ́n wá fi wá tajà ayé wọn ni. Bọ́jà ayé wọn bá tà tán, igi dá, ẹyẹ fò lọ. Àṣẹ òní wáyé bàbá mi Ìsíkáyà wá, kì í ṣe láti ṣayé bàbá mi lóore, ó wá fi bàbá mi tajà ayé rẹ̀ ni. Bọ́jà ayé rẹ̀ bá tà tán, igi dá, ẹyẹ fò lọ. Àṣírí ẹ̀kẹta, àṣẹ òní wá fi bàbá mi ta ọjà ayé ẹ̀ lórí media ni. Tí ẹ bá rí gbogbo program orí media rẹ̀, bí kó attack èèyàn, kó kọ̀ tàwòrán bàbá Ìsíkáyà Babalọ́lá láti lè fi wá viewer, láti lè fi wá connection, láti lè fi wá owó, láti lè fi wá òkìkí orí media ló ṣe ń lo fọ́tò bàbá mi Ìsíkáyà ní gbogbo message ẹ̀. Ó wá fi bàbá mi ta ọjà orí media ni o. Ẹ kọ́ ilẹ̀ o, gbogbo ẹ̀yin àyànfẹ́, kẹ́dẹ̀ máa monitor rẹ̀. Àṣírí ẹ̀kẹrin ni ìyẹn sí èmi. Àṣẹ òní pẹ̀lú àwọn group ẹ̀, wọ́n fẹ́ kidnap mi ni wọ́n ṣe gba direct way láti wá arrest mi ni wọ́n fẹ́ kidnap mi, kí wọ́n lè mú mi lọ sínú ìhámọ́ kan, kí wọ́n wá tọ́ṣọ̀ ara wọn, kì í ṣe mi, kí wọ́n wá sọ wípé kí n sọ fún gbogbo ayé, kí n sọ nínú fídíò àbí kankan pé gbogbo iṣẹ́ tí mò ń jẹ́ pé irọ́ ni, kì í sọ Ọlọ́run ló rán mi, kí wọ́n wá gbé sí orí afẹ́fẹ́ láti fi silent mi. Mo sọ sílẹ̀, àṣírí wọn ni mò ń sọ yìí o, kí wọ́n lè sọ pé ṣé ẹ rí i pé Ọlọ́run kọ́ ló rán Násìrì, pé ìta fẹ́ ṣe nìyẹn tí a fi lọ sí station àbí ká wá arrest mi, tá fi ń gba kọ́nàkọ́nà láti kidnap mi, láti lè sọ, láti lè lọ fìyà jẹ ara wọn ní ìkọ̀kọ̀, ká wá sọ pé kí n sọ pé Ọlọ́run kọ́ ló rán mi níbi iṣẹ́ tí mò ń jẹ́, pé èmi ni mò ń jẹ́, kí wọ́n lè wá gbé sórí media láti fi silent mi, kí n má bàa sọ ohun Olúwa fún generation yìí mọ́ àti orílẹ̀-èdè. Revelation yẹn gan ni ogun tí wọ́n bá mi jà lé o. Àṣírí ẹ̀kẹrin nìyẹn. Tẹ́ bá rí wọn ní ọdún 3, mo sọ̀rọ̀ fún Tinubu, mo ṣe ti Màmá Tọ́pẹ́ Àlàbí, mo ṣe ti mọ́mí Bọ́lá rẹ, kí ló kàn wọ́n bẹ̀? Àṣírí ẹ̀kẹrin nìyẹn o. Ṣe bórí media ni olúkúlùkù àdẹ̀ jẹ́ ajé àbọ̀ iṣẹ́ tó ṣe lọ́jọ́ ọ̀la fún Ọlọ́run tí a bá parọ́. Àṣírí àkárùn àṣẹ òní rèé o. Àṣẹ òní ní ìgbàgbọ́ lórí, ó ní ìgbàgbọ́ pé media, tóun ò bá ti function lórí media, òun ò lè function ní tiẹ̀ mímọ́. Ó wá rí i pé media nìkan òun lè fi function. Tóun bá dẹ̀ tí ń attack àwọn èèyàn, ó ti ṣe ti màmá bàbá ọmọlẹ́yìn, ó ti ṣe ti bàbá Odùbánjọ, Bíọ́dún, ó ti ṣe láti ìgbà tó dẹ̀ ti gbógun tó Odùbánjọ. Ẹ wò gbé ayé Odùbánjọ, Bíọ́dún bó ṣe dájú tiẹ̀. Ó ti ṣe ti bàbá, ó ti ṣe ti Daniel Awíkoko. Tó bá ti rí asa wí kankan láti máa fi fọ́nṣọ̀ lórí media, ó gbàgbọ́ pé tóun ò bá ti fi wàhálà fọ́nṣọ̀ lórí media pé Ọlọ́run ò lè gbé òun dìde mọ́, pé ọ̀nà kan ṣoṣo tí ìgbédìde òun wà nìyẹn. Àṣírí àkárùn nìyẹn. Àṣírí ẹ̀kẹfà, ó pẹ́ tó ti ń wá ọ̀nà láti bá mi jà tí ò rí. Ó wá rí opportunity ti bàbá Ìskáyà láti fẹ́ fi wọlé pẹ̀lú òun àtàwọn gúrùpù ẹ̀. Ní agbára Ọlọ́run kẹ̀, Ọlọ́run wòlé Ìskáyà tó mú mi wọnú ìjọ CAC yóò ṣẹ́ ogun ẹ̀. Ọlọ́run ìjọ CAC yóò ṣẹ́ ogun, àdàbí tó bá jọmọ ìjọ CAC ló jẹ́. Ìyẹn àṣírí ẹ̀kẹfà. Àṣírí èkeje, àṣẹ òní rèé o. Àṣẹ òní kò lówó, ebi dẹ̀ ń pa. Tẹ́ bá wo aṣọ tó wọ̀, aṣọ wòlíì rẹ̀ tó wọ̀ láìpẹ́, ó tún ya ní abẹ́. Ebi ń pàṣẹ òní. Ó fẹ́ gbé ìgbésẹ̀ yẹn lábẹ́ bàbá Ìskáyà, bóyá kóun lè rí owó kán ṣe defamation of character, ká ní kí n lọ san 100 million fún, 200 million fún, kó lè rí owó fi bọ́ ìyàwó àtàwọn ọmọ àtàwọn gúrùpù ẹ̀. Èmi ò dẹ̀ ṣetán láti sanwó kankan fún. Tí àṣẹ òní bá mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ òun tó gbagbá sùn lẹ́yẹ, kó yọ ọ̀rọ̀ ti bàbá Ìskáyà kúrò, kó yọ ọ̀rọ̀ tàwọn olórí kúrò, kó fèsì mi. Èmi àtàwọn olórí ò ní ìzù ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Ìyẹn tí wọ́n dẹ̀ béèrè nípa message wọn tí mo sọ pé wọ́n sì kàbí kankan, mo ti tender apology ẹ̀, mo dẹ̀ ti ṣe gbogbo ètò ẹ̀. Tá a bá dẹ̀ tó ní ìdí kankan kàwọn bàbá mi, mi ò ṣetán láti bá àwọn bàbá mi lọ sílé ẹjọ́. Kò ní í ṣẹlẹ̀ láéláé. Gbogbo ohun tá à ń sọ nífẹ̀ẹ́ yẹn pé kí gbogbo ayé lè máa pariwo Násírì àti Ìskáyà ti gbé lọ lẹ́jọ́ o, Ìskáyà ti gbé Násírì lọ lẹ́jọ́. Rárá, èmi àtàwọn bàbá mi ò ní lọ lẹ́jọ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n èmi àti àṣẹ ò ní lè lọ ilé ẹjọ́ torí kì í sọmọ ṣèèṣì. Mo ará ìta lè gbé mi lọ sí ilé ẹjọ́, èmi náà dẹ̀ lè gbé ará ìta, but ní ṣèèṣì yìí, láéláé àníjọ gbéra wa lẹ́lẹ́jọ́ máa ń lórúkọ Jésù. Àṣírí àṣẹ òní ni mò ń sọ yìí. Gbogbo ẹ̀rú ní ìtẹ̀síwájú gbogbo, ó sọ pé mo bọ́ra, mo gbàdúrà fún un níhòòhò. Finally, ẹ̀rù ń bà á. Ó rò pé àdúrà tí mo, aṣọ tí mo wọ̀ ní òdì láti gbàdúrà fóun, ó rò pé òun máa kú àtàwọn ọmọ. Kò dẹ̀ sí tí ó sòun àtàwọn ọmọ ẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ní ti ẹ̀mí o, yóò máa ṣe nǹkan òdì òdì látòní lọ. Kò ní lè nọ́mà ní ti ẹ̀mí, kò dẹ̀ lè fọ́nṣọ̀, kò lè ẹ̀sìsì nípa tẹ̀mí mọ́. Àṣírí ẹ̀rù ń bà á láti wá, ẹ̀rù tí mo ṣe yẹn ló ń bà á pé òun ti rí wàhálà, òun ti kọlu ọ̀ràn, òun ti kọlu ìpè wòlíì. Ìyí tó bà á lẹ́rù nìyẹn, gbogbo tó ṣe nìyẹn. Ẹ bá mi sọ fún àṣẹ òní pé tí ó bá fẹ́, tó bá jẹ́ lóòótọ́ ló jẹ́ ọkùnrin, kó kọ̀wé sí mi, kó dẹ̀ gbégbèsè mi náà ti múra sílẹ̀ dé. Tí n bá ti kúrò náà dúrà, kó jẹ́ ká pàdé nílé ẹjọ́. Kọkùnrin ó tọ̀, kóbìnrin ó fẹ̀yìn tọ̀, kọkùnrin ó tọ̀, ká wá wo ẹni tó lómi lẹ́yìn jù bọ̀. Kó yọ ti àwọn bàbá tó sásá bẹ́ẹ̀ kúrò, kó jẹ́ kí màá tẹ ọ́fíìsì ara. Àṣírí àṣọ òní ní kúkúrú ni mo sọ yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún wa. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àpẹẹrẹ pé a fẹ́ dé òpin ayé. Bàbá dìde sọmọ, má dìde sí bàbá, orílẹ̀-èdè á dìde sí orílẹ̀-èdè, àwọn ìránṣẹ́ Ọlọ́run síra wọn. Ẹ gbàdúrà kí a ti fẹ́ dé òpin ayé, kọlọ́run kóra ìjọ ẹ̀ padà, kóra àwọn àyànfẹ́ padà. Ìran pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ń ṣẹ̀sìn, à ń bá tẹlifíṣàn jà tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe yìí, kí Ọlọ́run kó fi àánú ká ìran yẹn kúrò, kí ó dẹ̀ jẹ́ kí gbogbo wa rí àánú gbà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ gbàdúrà fún mi kí ìfẹ́ Ọlọ́run ṣẹ lórí mi, kí gbogbo ogun ó kò gbọ́dọ̀ sòótọ́ mọ́, a gbọ́dọ̀ pa lẹ́nu mọ́, kọ́lọ́run kó bá wa ṣẹ́ ogun yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan, ẹ gbàdúrà fún mi. Olúwa wà pẹ̀lú yín o. Thank you. Aṣọ òní lọ múra, tí ò bá kàn sí mi, màá kàn sí ẹ lágbára Ọlọ́run. Thank you, God bless you. Àwọn àyànfọ́ tó dẹ̀ níwọ̀n tí ì rí mi pè, ẹ má bínú, ẹ rí mi pè very soon tí n bá kúrò nínú àdúrà.
Isaiah 37:1. Nígbà tí Sìnàkérúbù gbógun ti ọba Ẹ̀sìkáyà, ó bọ́ aṣọ rẹ̀ ní, ó bọ́ aṣọ ìgúnwà, ó fàya, ó wọ aṣọ ọ̀fọ̀ dídùn. So gbogbo ohun tí mo ṣe ó wà nínú Bíbélì, but tí àṣẹ ò ní í ṣe lẹ́gà àṣọ kò sí nínú Bíbélì. So mo lè prove gbogbo iṣẹ́ wòlíì tí mo ṣe nínú Bíbélì. Thank you, God bless you. My name remain the same, Iṣẹ́ Nasiri Olúwagbèmídìde.
Ó ga o, ta ló máa wá làjà wọn báyìí? Ṣé lè wá bójúmu báyìí láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà? Nàìjíríà, bàbá ìdẹ ti jíṣẹ́ tẹ́lẹ̀ pé wọ́n ní àwọn ń bá TV jà, àwọn wòlíì máa kọjú sí wòlíì, eléyìí máa kọjú sí eléyìí, eléyìí wá ti di bẹ́ẹ̀ báyìí, eléyìí ti yanpanyanrin báyìí o, káwọn wòlíì máa fohùn kíkan kíkan lẹ̀ lórí ayélujára. Meanwhile, gbogbo members oníkàkú dẹ̀ ń wo everybody. Anyway, kọ́lọ́n kó máa ṣọ́ wa ṣá lábẹ́ àwọn wòlíì tó oníkàkú ń tẹ̀rí sí. Don't forget to subscribe, like and share. See you next time.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.